ومن والاه. الحمد لله. Adúgbẹ́ fún Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá nàbí Ọlọ́run. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita wa barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Adúgbẹ́ fún Ọlọ́run ọba àlekẹ́ọ́lá eléyìí tí ó tún fi àánú rẹ̀ tí ó fi ṣẹ́wà kù, tó sì tún ṣe náà fún wa láti padà sí ìjókòó tafsiri wa ní òní ta lè pè ní al-yawm al-akhir, ọjọ́ tí a lè sọ pé ó kẹ́yìn 30 ọjọ́ nínú oṣù Ramadan tọdún ní 1437 hijra tánà sàlám sí 1437. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ó ṣe bí ìtàn ní òní nínú àyà Baqara yìí tí a máa tẹ̀síwájú nínú ẹ̀. Pé pẹ̀lú àánú Ọlọ́run ọba bí tá a bá sùn sí náà láti máa kọ̀ntínú lẹ́yìn Ramadan nígbà tó bá yí kan tafsir níbi àwọn dárúsù wa èyí tó máa ń wáyé ní ọjọ́ Ìjùmọ̀, tá a ti sọ fún wa pé pẹ̀lú àánú Ọlọ́run bí báyìí náà láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ Ìjùmọ̀ wa nígbà tí Ramadan bá ti ṣe kéde ọ̀ tó bá ti parí, ká gbìyànjú kó ṣe pé ndí láti máa kí asùn so that á tètè parí. Ẹni tí ò bá fẹ́ kí Maghrib ní báyìí á lè máa lọ sí ilé. Àyà tí a dé òun náà ní àyà 246, 246, níbi tọ́lọ́wọ́ bá ti ń sọ ìtàn àwọn Júù nípa bí wọ́n ti sọ fáwọn nídìí ọba, àwọn sì fẹ́ jà, àti bó ṣe já sí wípé àwọn díẹ̀ nínú wọn, àwọn ni wọ́n dúró dédé, wọ́n sì rátìlẹ́yìn Ọlọ́run pẹ̀lú ìdúró dédé wọn. Ọlọ́run ọba wa ń sọ nínú àyà yìí pé alam tara ila a'udhu billahi minash shaitanir rajim. Alam tara ila al-mala'i min bani Isra'ila min ba'di Musa إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله قال هل عصيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله عليم بالظالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله عليم بالظالمين.
Ọlọ́run bá ní alámtárọ̀ orí ní àbó orí ní rí ànẹ́bí ilal mala'i min bani Isra'ila min ba'di Musa. Orí àwọn almala'i, àwọn akójú kúnnù kan Nínú àwọn ọmọ Israel lẹ́yìn Ànábì Musa.
إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا.
Nígbà tí wọ́n ń sọ fún ànábì àárín wọn, tààlà ànábì àárín wọn, afáà Mujahid, Imam al-Mufassirin, wọ́n ní sẹ́ra ànábì àárín wọn, òun náà ni Samuel alayhi salam. Wahab ibn Munabbih àtàwọn míì, wọ́n ní àwọn ọmọ Israel lẹ́yìn Ànábì Musa alayhi salatu wassalam, ala tariqi al-istiqamati muddatan min az-zamani, wọ́n wà lójú ọ̀nà ìdúró déédéé, ìdúró dọ́gba lásìkò kan. Thumma ahdathu al-ahdatha, wọ́n wá padà dáadáa dálẹ̀. Wọ́n abada ba'duhum al-asnama, apá kan wọn ó sin òrìṣà. Àrí walam yazal bayna azhurihim minal anbiya'i man ya'muruhum bil ma'ruf wa yanhahum 'anil munkari. Ọ̀wá sáláì máa wà láàrin wọn àwọn ànábì Ọlọ́run, èyí tí ó máa pa wọ́n láṣẹ dáadáa, tí ó máa kọ àìdá fún wọn, tí ó máa mú wọn dúró ala manhaji tawra, lórí ìlànà májẹ̀mú láéláé, tí wọ́n fi padà sí ohun tí wọ́n ṣe. Fasallata Allahu alayhim a'da'ahum, Ọlọ́run wá ní kí àwọn ọ̀tá wọn kí wọ́n borí wọn, wọ́n wá pa wọ́n rẹ́kẹrẹ́kẹ́, wọ́n kú púpọ̀ lẹ́rú nínú wọn, wọ́n gbà lu wọn lọ́pọ̀lọpọ̀. Kọ̀ wá sí ẹnì kankan tí ó bá wọn jà àfi kó borí àwọn ọmọ Israel, tó sì já sí pé àtọ́rọ̀ ń bẹ lọ́dọ̀ wọn, àti pé tààbùtù, wọ́n pe kíní kan ní tààbùtù, èyí tí ó ti wà tipẹ́tipẹ́, ìyẹn náà wà lọ́dọ̀ wọn, wọ́n jogún ẹ̀ lè khalafihim an salafihim, fáwọn àwọn ẹni tí wọ́n jẹ́ khalaf, àwọn tó wá lẹ́yìn, wọ́n jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni iwájú títí dórí ànàbì Musa alayhi salatu wassalam. Wọ́n wáyẹ̀ wọn ògbò, wọ́n ń lọ lórí ìsìnà yìí tó fi wá padà di pé ba'dul muluki, apá kan àwọn ọba ìsàlábàhù, wọ́n gba tábùtù yẹn lọ́wọ́ wọn, ìyẹn àpótí bí kí wọ́n sọ pé àpótí ìṣẹ̀ǹbáyé, wọ́n gbà lọ́wọ́ wọn. Apá kan àwọn ọba gbà fi ba'dil hurubi, nínú àwọn ogun tọ́jà. Wọ́n àkádà tàwọ́rọ́ min aydihim, bákan náà wọ́n tún gba àtàwọ́rá lọ́wọ́ wọn. Kọ̀ wá sẹ́ni tí ó há àtàwọ́rọ́, ìyẹn májẹ̀mú láéláé nù àfàwọn díẹ̀. Wọ́n ń kọ́tọ̀ àti nubuwatu min asbatihim, nínú àwọn àrọ́mọdọ́mọ wọn kò sẹ́ni tó tún jà nẹ́bì mọ́, ṣùgbọ́n àwọn tí ń ṣe apá yẹn. Kọ̀ wá sí síbùtù kan nínú tí a rí ànẹ́bì àyàfi tábà ti yàní wọ́n ní yẹkúnù fíhì làǹbíyà, àfi kákọ́ sí pé ìmọ̀ràtù hamil min ba'liha, tọ́ba rẹ̀ nìkan tó lóyún báyìí, wọ́n ní wọ́n á parí, wọ́n á wá tún mú obìnrin yẹn, ìyẹn ni pé wọ́n lè dé mọ́nú ilé kan. Wọ́n ní bọ́yọ́ lọ́wọ́ ọba Ọlọ́run lè ní kí àbí tí wọ́n bá, ìyẹn ni pé obìnrin tó bá lóyún wọ́n lè mú nígbèkùn tí wọ́n bá pa ọkọ rẹ̀, wọ́n á dé mọ́nú ilé kan, wọ́n á tọ́jú obìnrin yẹn pamọ́, bọ́yá Ọlọ́run lè ní kó bí ọmọkùnrin kan tí ó jẹ́ ànábì Ọlọ́run. Wọ́n ní àwọn obìnrin ọ̀wá ayé máa bẹ lọ́hùn pé kọ́lọ́hún kó fi ọmọ kí àwọn. Ọlọ́run wá padà gbọ́ àdúrà àwọn tí ń ṣe, ọfọ ọmọkùnrin kẹ́ wọn. Ọmọkùnrin yẹn wá ní wọ́n pè ní Samuel. Samuel, wọ́n ní túmọ̀ Samuel òun ni pé sẹ̀mí Allahu du'ai. Ẹ̀rí wọ́n ní bẹnu ọmọ pé Shamu'un, wọ́n ní túmọ̀ kankan náà ni. Wọ́n ní fashabba dhalika al-gulamu, alẹ́bí Ọlọ́run ta wá wí ta pè ní Samuelu yìí, ó dàgbà sáàrin wọn, ó gbèrú dáadáa. Ìgbà tó wá tó ọdún tí ó di ànẹ́bí Ọlọ́run, Ọlọ́run wá ránṣẹ́ yọ́ sí ìmísí àtọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run pa aláṣẹ pé kó pè wọ́n lọ síbi tawhid, ìsọlọ́run ọba nìkan. Wọ́n wá pe àwọn ọmọ Israel, wọ́n sọ fún wọn wípé yàní tọ́là bú míníhù, wọ́n ní àwọn ti gbọ́ ohun tó wí ìrẹ́ Samuel, ṣùgbọ́n bá ní wá ọba kan tí ó jẹ́ aláṣẹ, torógun ò ṣeé jà láìsí ní abẹ́ ọ̀bọ̀rẹ́ ńlá aláṣẹ.
Bá ní wá ọba kan tó yẹ pé àwọn ò lè bá wọn tajà lábẹ́ rẹ̀. Ẹ̀rí nítorí pé àwọn ọba ti kú láàrin wọn kò sọ́ba kẹmọ́. Ànábì wa sọ báyìí pé fàálẹ̀ àṣẹ ṣé kò ní pẹ́ kò ní jì tọ́lọ́run bá bá ní kẹ́ rọ́ba ṣé àlùkáwà ní pẹ́ jà sẹ́ẹ̀mù sẹ́ òun wá lọ́wà nínú àyà yìí tọ́lọ́run bá sọ pé alam tara ila al-mala'i min bani Isra'ila min ba'di Musa idh qalu linabiyyin lahum ba'ath lana malikan nuqatil fi sabilillah.
ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله.
Orí ní al-mala'i, àwọn akójúkúnu àwọn jama nínú àwọn ọmọ Israel lẹ́yìn ànàbì Musa, nígbà tí wọ́n ń sọ fún ànàbì wọn ìyẹn Samuel tó ipá ọmọbìnrin kan padà bí tí wọ́n lẹ́yìn ìgbà tó ti wá ànàbì Ọlọ́run wá wá títí tán rí ìgbà wọn yapa wọn ò bí ànàbì Ọlọ́run kankan mọ́ kóbìnrin kan wá tó padà bí Samuel. Ìgbà tí wọ́n sọ fún ànàbì wọn yẹn wípé ba'ath lana malikan nuqatil fi sabilillah, torí bẹ́ẹ̀ ọ̀yá bá ní wá ọba kan bí ọba kan dìde fún wa, tọ́ba ti gbọ́ bá yẹn dìde nuqatil fi sabilillah, ìyẹn ń jẹ́ jawab ajagun sójú ọ̀nà ọlọ́wọ́ ọba tọ́ra mọ̀ wípé lábẹ́ ọ̀bẹ̀rẹ̀ ńlá ọba la lè fi jà, aláṣẹ ní ń pàṣẹ pé jà yá láàfi jà.
قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟
Ànábì ọlọ́wọ́ ọba Samuel wọ́n wá ń sọ fún ọ wípé hal asaytum in kutiba alaykumul qitalu alla tuqatilu. Pé ìkọ̀mà nípa kò ní jì tọ́lọ́ ń bá máa ṣe kẹjà kẹjagun tó bá ṣe lọ́rẹ̀ yẹn fún yín kọ́ máa ṣe pẹ́ níjà mọ́.
قالوا وما لنا ألا نقاتل في سبيل الله.
Wọ́n ní kí ní ṣe wá tá a sọ yìí pé àní jagun sójú ọ̀nà Ọlọ́run ọba kò ṣeé ṣe bẹ́ẹ̀ ṣe bá àlàlájà ájá.
وقد أخرجنا من ديارنا وأبنائنا.
Lẹ́yìn ìgbà táwọn ọ̀tá ti wá kógun jà wá, wọ́n lé wa kó nínú ilé wa, wọ́n yà wá pẹ̀lú àwọn ọmọ wa, wọn ò já wà papọ̀ mọ́. Kí ládé tààfin níjà ájà kẹ̀ wọ́n sáà tiẹ̀ jẹ́ ká ara jẹ́ àrọ́bà kan tá a wà lábẹ́ ọ̀bùrẹ́là rẹ̀ ká fi lọ́jà.
ولما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم.
Ọlọ́run wa nígbà tá a ṣe ìjà tá a ṣe ní dandan fún wọn, tá a ṣe ìjà tá a ṣe lọ́rẹ̀ yẹn fún wọn, táwa láò wọ́n wá yẹ́yìn padà illa qalilan minhum, àfàwọn díẹ̀ nínú wọn, àwọn ló dúó, àwọn ẹ̀ta wóró ni wọ́n dúó fúnjà nígbà tó padà di tóníjà dé.
والله عليم بالظالمين.
Ìyẹn ni pé àníkílódé tá níjà á ti ẹ̀já ni wọ́n ti gbà ló wa, wọ́n ká àwọn ọmọ wa lẹ́rú. Ọlọ́wà ní ànígbà tá a ṣe ìjà lọ́rọ̀ ẹ̀yẹ̀ fún ọ táwà láwọ́ wọ́n yẹ̀yìn padà fáwọn díẹ̀ nínú wọn. Ọlọ́wọ́ bá nímọ̀ nípa àwọn alábòsí wípé àwọn alábòsí mọ́ wà fáwọn bí mọ́ wà àdú alábòsí náà lẹ́nu tó yẹ pé ohun tó bá ṣe lálùká wà ní kò ní pé ẹ̀rí bí kò ṣe yí pé àwọn ènìyàn kọ́ wọ́n padà kó súsú kúrò níbi ìjà ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọlọ́run bá dẹ̀ sí mímọ̀ nípa wọn lọ́lọ́run sọ pé wallahu alimun bid-zalimin, Ọlọ́run má mọ̀ tán nípa àwọn ẹni tí wọ́n jẹ́ alábòsí. Wa qala lahum nabiyyuhum inna Allaha qad ba'atha lakum Taluta malika.
وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا. قالوا أنى يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال. قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم.
Nígbà tí wọ́n wá wá lọ́dọ̀ ànábì wọn wípé kó rẹ̀ àwọn lọ́wọ́ bò làwọn ti máa rọ́ba, fa'ayyana lahum Taluta, ọwọ́ ayẹ Tọ́lútù fún wọn kọ́ máa jẹ́ ọba. Bẹ́ẹ̀ ni Tọ́lútù yìí rajulan min ajnadihim, Ẹnìkan ni nínú àwọn sọ́jà wọn, ṣùgbọ́n kò wá láti ìdílé ọba. Ẹ mọ̀ pé ìdílé ni wọ́n fi ń jọba. Nínú àwọn sọ́jà ni Tọ́lútù wà. Ànábì Ọlọ́run bá rí fóun ní ipò yẹyẹ, ìyẹn Samuel, ó wá fà kalẹ̀ fóun lọ́ba, ṣùgbọ́n kò wá láti ìdílé ọba, nítorí pé àwọn ọba wọn kánà fi síbọ̀tì Yehuda, ó gbọ́dọ̀ jẹ́ àrọmọdọ́mọ Yehuda, àgbà ọmọ Yakubu, tí wọ́n fi ń pe ẹ̀sìn wọn ní àdínú Yehudiya. Ẹ̀rí àgbà ọmọ Yakubu, ẹni tí ó bá jọba ń bẹ lọ́gbọ́dọ̀ ti wá. Bẹ́ẹ̀ dẹ̀ ni Tọ́lútù kọ̀ wá nù àrọmọdọ́mọ yẹn. Faqala lahum nabiyyuhum inna Allaha qad ba'atha lakum Taluta malika. Ànábì wọn wá ń sọ fún ọ̀yẹ́ Samuel pé Ọlọ́run ọba ti gbé Tọ́lútù dìde fún yín kó máa jọba yín. Qalu, wọ́n wá ń dáhùn báyìí pé
أنى يكون له الملك علينا
wa nahnu.
ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال.
Wọ́n wá sọ wípé qalu pé àà a ní yakunu lahu mulku alayna. Bí wọ́n ṣe máa ń kọ̀rọ̀ sáwọn ànábì Ọlọ́run ọba lẹ́nu nìyẹn. Wọ́n ní bó ló ṣe wá ṣe fẹ́ jọba lé wa lórí. Kaifa yakunu malikan alayna, bó ló ṣe fẹ́ jọba lé wa lórí. Wa nahnu.
ونحن أحق بالملك منه.
Àtọ́bá yẹ kọ́rọ̀ ọ̀tọ̀ lá ni, àwa lẹ́tọ̀ọ́ sí kájọba jòun lọ.
ولم يؤت سعة من المال.
Ẹni yìí ò ní dúkìá, wọn ò fún ní ìgbàláàyè nínú dúkìá, bó ló ṣe fẹ́ jọba lé wa lórí. Huwa máa hádá fàkírun, tálákà ni, kò ní dúkìá téèyàn fi sọba. Wọ́n ní kódà apá kan wọ́n sọ wípé annahu kana sàkọ́, pé à apọ̀mìtà, ẹtì mọ̀ sọ̀rọ̀ sátẹ̀ka nínú ìwé Yorùbá ń jèlò, apọ̀mìtà, òun yóò jọba lé wa lórí. Àwọn míì sọ pé dàbára, ẹni tí ń pọ́n awọ, tí ń pọ́n awọ, pé àwọn òkú ẹrẹ ọba àdúrà abáwọn pọ́n, àfi tàǹgìrì àtomi àfifọ́ táwọn yóò fi lè máa lò, òun lọ́wọ́ àjọba lé wa lórí. Wọ́n ní eléyìí wọ́n ń ṣe bẹ́ẹ̀ láti fi ṣàtakò ànábì Ọlọ́run ọba Samuel àtàgídí tí ń bẹ fún wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni ohun tó tọ́ òun ni kí wọ́n gba ohun tá ànábì Ọlọ́run bá wí, kí wọ́n sọ̀rọ̀ tó da lẹ́nu. Qalu, wọ́n á sọ wípé anna yakunu lahul mulku alayna wa nahnu ahaqqu bil mulki min. Bóun ló ṣe fẹ́ jọba lé wa lórí? Àwa gẹ̀ẹ́lá lẹ́tọ̀ọ́ sí ká jọba, wọn lámù yóò ta.
ولم يؤت سعة من المال.
Tọ́rẹ́ nìyẹn, wọn ò fún ní ìgbàláyè nínú dúkìá.
قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم.
Ànábì Ọlọ́run ọba Samuel ó wá ń dá wọn lóhùn yìí pé inna Allaha astafahu alaykum. Ẹ̀rẹ́ ni tí mo dá ọkọ̀ yẹn, mo sọ̀rọ̀ pẹ̀lú nùbó wà ní ẹ̀yìn èsà ànábì Ọlọ́run lè fi darí ọ̀rọ̀ sọ́dọ̀ mi. Mo sọ̀rọ̀ pẹ̀lú ìjà nẹ́bì tí mo já nẹ́bì ni. Mo sọ̀rọ̀ pẹ̀lú jíjà nẹ́bì tí mo já nẹ́bì ni. Ọlọ́run ọba lọ́sà Tọ́lútù lẹ́sà léyìn lórí, wọ́n zádàhù.
وزاده بسطة في العلم والجسم.
Ìyẹn ní pọ́lọ́ lọ́sà lẹ́sà ọdẹ̀ tí nímọ̀ ń pa ìjò yín lọ. Kìí ṣèmi mọ̀ yẹn lọ́dọ̀ ara mi, Ọlọ́run ló pa mí láṣẹ bẹ́ẹ̀ wípé Tọ́lútù ni kí n dá kọ́kọ́ jọba yín. Wọ́n zádàhù basọ́tà fil ilmi wal jismi. Ọlọ́run wá fún Tọ́lútù ní bastọ̀ fil ilmi, ọ̀pọ̀ ìmọ̀, wal jismi àti ọ̀pọ̀ ara, alára gbìngbì tó yẹ pé tíjà bá dé yóò dùn, kò ní sálọ. Ọlọ́run fún Tọ́lútù nírú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní pẹ̀lú bẹ́ẹ̀, alónímọ̀ jù yín lọ, ọlọ́pọlọ pípé jù yín lọ, ọlágbára jù yín lọ, ó lè ṣe sùúrù lójógun jù yín lọ. Ìmọ̀ ẹ pé tí wọ́n bá ní kéèyàn dúró lọ́kùnrin, ó pé bẹ́ẹ̀. Ajá sí kí ẹni tí ó bá jọba, ó yẹ kó jẹ́ dá ilmi, ó yẹ kó nímọ̀, ó yẹ ká rí ká mọ̀ parí ẹ̀ kí pọ́ bá akúrú mọ́lẹ̀ yọ wá ti rí irọ́. Ẹni tí ó bá jọba yóò jẹ́ yẹn sẹpẹnẹ lórí pé gbogbo èèyàn rí pé ọba ló ti yọjú yìí o. Ẹ̀rí Ó ní Tọ́lútù yẹ o, ẹ̀kọ́ panú àwọn fáànù yẹn. Tọ́lútù yẹ o, ó lè jọba torí mọ̀ ń bẹ, ìmọ̀ ń bẹ, ìrísí náà ń bẹ, agbára lára ń bẹ, agbára lẹ́mìí ń bẹ. Sọ Ọlọ́run wá sọ wípé wallahu yu'ti mulkahu man yasha.
والله يؤتي ملكه من يشاء.
Nítorí pé Ọlọ́run ọba a máa fún ẹni tó bá wù ú ní ọlá rẹ̀, ipò ọlá rẹ̀, ẹni tó bá fẹ́ á fún. Ẹni tó bá wọ Ọlọ́run ọba àtọ́rọ́ Ọlọ́run ọba ní alihakimu ma sha'a fa'al, adájọ́ lọ́lọ́run tó yẹ pé ohun tó bá fẹ́ ní á rí bẹ́ẹ̀. Àdẹ̀lẹ̀ bí Ọlọ́run nípa ohun tó ṣe, wa hum yus'alun, ṣùgbọ́n ohun táwa bá ṣe Ọlọ́run àbí wa. Nítorí ìmọ̀ àmọ̀tẹ́ Ọlọ́run, nítorí ọgbọ́n rẹ̀ tó dógóńgó, nítorí àánú rẹ̀ tó ń ṣe fáwọn ẹ̀dá, lọ́lọ́run sọ pé wallahu wasi'un alim.
والله واسع عليم.
Tọ́lọ́lọ́run ọba yẹn, ọba tó gbòòrò ní alámọ̀tán lọ́lọ́run, ó gbòòrò lọ́lá tó máa ń fi ẹni ọba wù àdàsà lẹ́sà pẹ̀lú kẹ́. Alámọ̀tán ni ọmọ ẹni tó lẹ́tọ̀ọ́ sí ipò ọba, ọmọ ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀rí wọn ni wa qala lahum nabiyyuhum inna ayata mulkihi an ya'tiyakumut tabutu fihi sakinatun min rabbikum wa baqiyyatun mimma taraka alu Musa wa alu Haruna tahmiluhu al-malaika inna fi dhalika la ayatan lakum in kuntum mu'minin.
وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة، أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Ànábì wọn Samuel ó wá ń sọ fún wọn wípé kẹfà lè mọ̀ wípé Tọ́lútù tó lọ́ba ó lámì ìjọba lára. Inna ayata múlíkìhì, dájúdájú àmì ìdánimọ̀ tẹ́fì rí pé ọba lọ́jẹ́ lè yín lórí nítòótọ́.
أن يأتيكم التابوت فيه سكينة من ربكم.
Òun ni wípé tábútù àpótí ìṣẹ̀ǹbáyé tó ti nù yín látijọ́ yìí, táwọn ọ̀tá ti wá kógun jà yín tán ti gbé lọ pẹ̀lú sábàbí Tọ́lútù, Ọlọ́run á dá àpótí yẹn padà sọ́dọ̀ yín. Àpótí fíhì sàkínatun min rabbikum, kì í sàpótí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìfọ̀kẹ́balẹ̀ àtọ̀dọ̀ ẹlẹ́dàá yìí mẹ́mẹ́.
وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة.
Bákan náà tún bẹ́ẹ̀ àṣẹ́kùbọ̀ ihun tí àwọn àtẹ̀lé Ànábì Musa tí wọ́n fi sílẹ̀ àti àwọn àtẹ̀lé Harun tó jẹ́ arákùnrin Musa ń bẹnu tábùtù yẹn.
تحمله الملائكة.
Ihun tí ń bẹnu tábùtù yẹn òun náà ni àsọ́hù pọ̀pá Ànábì Musa ó wà nù tábùtù yẹn. Àwọn ọ̀tá ti bá yín jà, wọ́n ti kó lọ tipẹ́tipẹ́. Ń bẹnu tábùtù yẹn rọ̀dọ́dùl àlùwáhì, àwọn afọ́kùnbọ̀ wàhálà tànàbí Musa bínú làmọ́lẹ̀ nígbà tó dé alayhi salatu wassalam, lórí pé níbi mo fi ń sí kí mo bá yìí, wọ́n bá làmọ́lẹ̀ wàhálà túká, wọ́n ní tó wà Mẹ́ka ọ. Àwọn àfọ́kùnbọ̀ wàhálà ni ọ wà nínú tábùtù yẹn. Báyìí ni Qatada ṣe sọ àti Sudai àti Rabi' ibn Anas àti Ikrima. Wọ́n ló tún fi àlẹ́ sísí pé ó wà nínú tábùtù yẹn At-Tawrah, At-Tawrah májẹ̀mú láíláí. Abdurrazzaq ó ní mo bí Sufyan ath-Thawri rahimahullah Nípa ọ̀rọ̀ Ọlọ́run tó ní wa baqiyyatun mimma taraka alu Musa wa alu Harun, wípé ń bẹnu tábùtù yẹn àṣẹ́kùbọ̀ ihun tí àwọn àtẹ̀lé ànẹ́bì Musa tí wọ́n fi sílẹ̀, ń bẹnu tábùtù yẹn àṣẹ́kùbọ̀ ihun tí àwọn àtẹ̀lé Harun tó jẹ́ arákùnrin Musa tó fi sílẹ̀. Ọwá ní minhum man yaqul, wọ́n lọ wà ní wọ́n tó wọ́n pé kọfíìzù mímọ́nì ẹ̀rọ fún ọjọ́ yẹn àdóńjèlú. Ìyẹn ni pé àwọn ìdìní ńlá kan, òṣùwọ̀n tó tóbi kan tó jẹ́ oyin àdó, ó wà nínú àpótí yẹn. Wọ̀rọ̀dọ́dọ̀ alwah, wọ́n tún wà nínú àpótí yẹn àwọn ẹ̀rùn wàhálà àtàwọ̀rọ̀ yẹn. Wọ́n láwọn míín sọ wípé wà nínú àpótí yẹn tábùtù táwọn ọ̀tá ti gbé sálọ yẹn. Àlàáṣọ pọ̀pá nẹ́bì Musa àti kíni wọn ní àìlẹ́n àti bàtà rẹ̀ méjèèjì. Ó ní tahmiluhul malaika, tó ṣe yí pé àwọn màláíkà ló máa gbé àpótí yẹn, wọ́n á gbé bayna samai wal ardi, láàrin sánmẹ̀ sílẹ̀ títí tí àpótí yẹn wọ́n fi wá gbé sọ́wọ́ Tọ́lútù. Àwọn èèyàn dẹ̀ máa rí báyìí. Kẹ́bà lè mọ̀ pé ní táà ní kọjọba léyìn lórí yìí, ó lẹ́tọ̀ọ́ sí àmì ìjọba dẹ́wà fún. Afáwọn sùdẹ́ yìí, ó ní sẹ́wárí tábùtù yẹn ó padà wà nílé Tọ́lútù. Fàámọ̀nú bínú buwwati Ṣàmùún. Ìgbà tó gbé àpótí yẹn dé, àpótí yẹn sọ̀kalẹ̀ sí Tọ́lútù lọ́wọ́ tó gbé sínú ilé rẹ̀. Gbogbo wọn bá nígbàgbọ́ pé ànábì Ọlọ́run ni Ṣàmùún tó tọ́ wà tọ́hún Tọ́lútà. Wọ́n wá fún Tọ́lútù ní tẹ̀lé pé ọba ni wọn náà.
إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Ọlọ́run ní bẹ́nu eléyẹn àrísàmì ló jẹ́ fún yín lórí wípé òdodo ni mò ń sọ fún yín nípa ohun tí mo mú wá nínú jíjà nẹ́bì àti ohun tí mo pa yín láṣẹ rẹ̀ pé kẹ́ tẹ̀lé Tọ́lút. In kuntum mu'minin, tẹ́ ẹ bá nígbàgbọ́ sọ́lọ́hun, tẹ́ ẹ bá nígbàgbọ́ sọ́jọ́ kẹ́yìn. Ọlọ́wà ní falamma fasala Talutu bil junud.
ولما فصل طالوت بالجنود قال إن الله مبتليكم بنهر فمن شرب منه فليس مني ومن لم يطعمه فإنه مني ومن لم يطعمه فإنه مني إلا من اغترف غرفة بيده وشربوا منه إلا قليلا منهم. فلما جاوزه هو والذين آمنوا معه قالوا لا طاقة لنا اليوم بجالوت وجنوده. قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة، غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين.
Wallahu ma'a sabir. Ọlọ́run falamma fasala Talutu bil junud. Ọlọ́run múlò wá nípa Tọ́lútù tó jẹ́ ọba àwọn ọmọ Israel wípé lamma fasala Tọ́lútù bil junudi, nígbà tí Tọ́lútù tó jáde láàrin àwọn ọmọ ogun yẹn àtàwọn tó tẹ̀lé nínú mọ́láìn, àwọn ikọ̀ kan nínú ọmọ Israel, àwọn ọmọ ogun rẹ̀ ń jọ yẹn, wọ́n ní wọ́n jẹ́ 80,000, 80,000. Nígbà tí Tọ́lútù jáde pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n tó 180,000, kọlọ́run lọ́mọ yìí tó tún ṣe jùlọ. Ohun tí Tọ́lútù wá ń sọ fún ọ ni pé
قال إن الله مبتليكم
wọ́n ní Ọlọ́run ọba máa ti ṣàdẹ́wò fún yín bìnáhírín nípa odò kan. Odò yẹn wà láàrin Ordon, ibi tó ń pè ní Jordan, àti Palestine. Wọ́n ní wọ́n ń pe odò yẹn ní Nahru Shari'ati al-Mashhur. Ipò odò yẹn nìyẹn. Ọlọ́run ọba ti dán yín wò pẹ̀lú odò yẹn.
ومن شرب منه فليس مني.
Ó ní ẹjẹ́ ń sọ fún yín bá a ṣe ń lọ sójú ogun yìí, ẹ̀yin 80,000 tẹ́ tẹ̀lé mi, ẹni tó bá mu nínú omi yẹn fọlẹ́sà mi ní kì í sára mi.
Ìyẹn ni pé kó má wulẹ̀ tẹ̀lé mi ìgbà tó ti mú mi yẹn, kọ́ wá bí jókòó sí, kọ́ má tẹ̀lé wa lógun mọ́ o.
ومن لم يطعمه فإنه مني إلا من اغترف غرفة بيده.
Ó ní ṣùgbọ́n ẹnì yòówù tí ò bá mu omi yẹn, fàínàhù mi ní ara mi ní kó jẹ́ kájọ máa lọ sójú ogun, illa man igtarafa ghurfatan biyadihi, àyàfẹ́ ní tó bá kàn mu ẹ̀kún ọ̀kan nínú ẹ̀ lókun, ìyẹn ò burú.
فشربوا منه إلا قليلا منهم.
Wọ́n gbọ́rọ̀ sí nẹ́bí, wọ́n gbọ́rọ̀ sí ọba yìí lẹ́nu, ìyẹn Tọ̀lúùt. Fasharibu minhu, wọ́n bá mú nínú omi yẹn, illa qalilan minhum, àfàwọn díẹ̀ ni wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu. Ibn Jurayj wọ́n lọ Abdullahi ibn Abbas sọ wípé mọ́nà tarafa minhu biyadihi rọ̀wíyà, ẹni ọba fọwọ́ bu omi yẹn mú yóò tẹ̀ ló ń gbẹ. Wọ́n mọ́ ń shariba minhu, ẹni ọba mú kàwíkàwí lámú lámú kíni o, ẹ́ wọ́n fẹ́ kẹ́ pé ohun tí wọ òyìn ọgbà lámú kíni ọdún lẹ́gbà lámúyẹ́rí wà, tọ́ba jẹ́ ràn wá ọgbẹ̀gbà wá nìyẹn, mọ̀dọ́rin òtí ẹ̀rí ọjọ́ yẹ̀rì wí, ṣùgbọ́n tọ́ba jẹ́ rọ̀ wí à mọ̀dọ́rin ọjọ́ yẹ̀rì wá khàṣíyà yàṣá lámúyẹ́rí wà, ajá sí pé mọ́sá ló máa jẹ́ ríjù, ẹ́ ríjù òun ni mọ́sá rẹ̀ máa jẹ́. Ọmọ ń ṣẹ̀rí bà mí hù, ẹni tó bá mú nú ẹ̀ tó mú kàwíkàwí tó mú gbọ̀ngbọ̀n lámúyẹ́rí wà kò ní tẹ́ ló ń gbẹ omi tí ó mú tí kò rí ó fi bẹ́ nìyí, yọ kẹrin pé òun mú ni. Ló fi já sí pé ìgbàgbọ́ àwọn èèyàn ti pọ̀ jù lórí sábàbù jù, tá a mọ̀ pé nìkan bẹ tí ń jẹ́ musabbib. Lọ́dọ̀ tiwa àwọn ti máa wòye pé bóńgbẹ bá ń gbẹ̀yẹn tó bá ti mú mi nígbà yẹn ní ó tẹ́ ń gbẹ tọ́lọ̀ bá fẹ́ bẹ́ẹ̀ ó lè dẹ̀ máa mú mi yẹn lọ báyìí, omi ó sì máa jáde nímú rẹ̀, yóò sì máa jáde lẹ́nu rẹ̀, yóò máa jáde létí rẹ̀, yóò sì ní òǹgbẹ́ngbẹ̀hùn. Alẹ́ ní Ọlọ́run ti wá ṣe, ó ti wá ṣe kìlọ̀kìlọ̀ fún wọn ipe ẹni ọba kẹ̀ mú ọwọ́ tó fi bù báyìí tó ṣe sókè yóò tán ló ń gbẹ. Mẹ́rin bá sọ pé òǹgbẹ yìí ti pọ̀, ọba bù kàwé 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 yóò kàn máa mú lọ ní tí kò fi bẹ́, tí ó fi jáde létí yóò jáde lójú mi tí ó kù sí nìyẹn, kò lógun kẹfẹ́ ọlọ́jà kẹ̀kẹ́ wọn. Anẹ́bí Ọlọ́run ti ṣe kìlọ̀kìlọ̀ fún ọ. Wọ́n ní Ibn Jarir látọ̀dọ̀ Al-Bara ibn Azib, wọ́n ní kunna natahaddathu, àwa ń sọ wípé àwọn sàábà ní sọ̀sẹ́lẹ̀ àwọn tó wà nínú ogun Bádàrí wọ́n jẹ́ kí ni 310, wọ́n máa ń pè ní 313. Àwọn àfáà yìí bá tó fi ń sa mẹ́kàlì, wọ́n ní wọ́n pé kọ́ máa ṣe kíní kan 313. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní òǹkà àwọn tó jagun Bádàrí nìyẹn. Ń bò lànà fìdí á ní ọ̀fun nǹka wọn kó fi sa mẹ́kàlì. Wọ́n ní 313 náà ní àwọn òǹkà àwọn èèyàn tó lùtùn jọ yẹn, alladhina jazu ma'ahu nahar. Subhanallah, out of kíni o, 80,000. Àwọn 313 lásán lọ́sẹ̀kù tí wọ́n mú mi kàwíkàwí. Ẹ̀rí kọ̀mọ́ ẹjẹ́ àzàhùmá àhó illa mu'min, Ọlọ́run yẹn ni àwọn kèfèrí ni wọ́n mú kàwíkàwí. Àwọn tó nígbàgbọ́ òdodo àwọn làwọn mú ọwọ́ kẹ́kẹ́kẹ́ bó ṣe sọ fún wọn, wọ́n wá ju 300 ó lé lọ. Subhanallah, wọn ò tún wọn 1,000 nínú 80,000. Wọ́n ní mọ́ Bukhari ṣe gbà wá nìyẹn.
فلما جاوزه هو والذين آمنوا معه قالوا لا طاقة لنا اليوم بجالوت وجنوده.
Wọ́n nígbà tó wá di wípé Tọ́lút tí ó kọjá odò yẹn àtàwọn tó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ tó nígbàgbọ́ sí, kọlu ewu tí wọ́n ń sọ ni pé la taqata lana al-yawma bi Jaluta wa junudihi. Ànípa kò sí agbára kankan fún wa lẹ́nu pẹ̀lú Jálútù, torí Jálútù ní Tọ́lútù lọ fèsì. Wọ́n lè sọmọ rẹ̀ ń Tọ́lútù, má sọmọ rẹ̀ ní Jálútù, torí Tọ́lútù ikọ̀ ọba ni. Wọ́n ti gbogbo àwọn ikọ̀ ni ẹ̀yìn sọ lọ́dọ̀ yìí. Ọ̀sọ̀mọ̀ rẹ̀ ní Tọ́lútù, àbárẹ̀ tí ń jẹ́ Àbú Tọ́lútù nínú wa, ikọ̀ ọba ni èyí tí Samuel tọ́yẹ̀ fún àwọn ọmọ Israel. Ṣùgbọ́n má sọmọ rẹ̀ ní Jálútù, kèfèrí lélẹ̀.
Mọ̀rọ̀ bó ti yé. Ìgbà tó wá di wípé Tọ́lútù àtàwọn tí wọ́n nígbàgbọ́ sí tí wọ́n kọjá odò Jordan yẹn, ta ní bẹ láàrin Jordan sí Palestine, wọ́n á sọ wípé kò sípá fún wa lẹ́nu nípa Jálútà àtàwọn ọmọ ogun rẹ̀, yàní ìsàkọlù anfusa àwọn lè kọ́ yàtọ̀ yẹlẹ kẹsìrátì. Wọ́n rí pé ẹ́ àwa yìí kéré, àwọn pọ̀. Wọ́n lé àwọn tó wá jẹ́ àwọn olùmọ̀ tí wọ́n mọ̀ dáadáa, tí wọ́n mọ̀ pé àdéhùn Ọlọ́run ọba òdodo ni. Ṣèjáàhù, wọ́n sí wọ́n lákin pé ń bo ẹ win, ẹ má sọ pé nǹkan yín kéré, nítorí pé fa inna an-nasra min indillah, ọ̀dọ̀ Ọlọ́run láti lẹ́yìn tí wá, laysa an kathrati adad, kìí ṣe kóńkà pọ̀ lèyẹn fi win, wala udad, jámọ̀ uddatu nìyẹn, kìí dẹ̀ ṣe kéèyàn ní nǹkan ìjà lọ́wọ́ lèyẹn fi win, ẹ win. Níbẹ̀ mo tún ti lọ wípé àní kìí ṣe pé dandan tá a bá ti rókùn fà àfikọ́ fa ohun tí máa ń fà yọ̀. Lọ́dọ̀ tiwa làwọn sọ pé bíbí bá ń pààyàn tó bá ti jẹun báyìí yóò yò tọ́lọ̀ bá fẹ́ bẹ́ẹ̀. Térò bá pọ̀ láti wò pa lágbára láti ṣẹ́gun ọ̀tá tọ́lọ̀ bá fẹ́ bẹ́ẹ̀. Ìyẹn lè má ju ẹ̀ta wóró lọ, wọ́n á dẹ̀ borí ọ̀tá tó pọ̀. Nítorí ẹ̀mí wọ́n sọ pé kam min fi'atin qalilatin ghalabat fi'atan kathiratan bi'iznillahi wallahu ma'as sabirin.
كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين.
Àwọn tó wá jẹ́ onímọ̀ láàrin wọn, ó fi hàn pé kìí ṣe àwọn olódo ni Tọ́lútù kó rọra, àwọn subhanallah, àwọn ẹ̀sà ńlókùnkùn Tọ́lútù, àfáà ni wọ́n, onímọ̀ ni wọ́n. Àwọn sàkìsàkì pàǹtí àwọn tí mú mi yókù lọ́nà, àwọn 79,000 kìnìyàn bíi 700 àbí 6 kìnìkan, àwọn tí wọ́n ti mú mi kún tí wọn, àwọn sàkìsàkì, àwọn ẹ̀dọ̀ àbí àwọn jákàjáká pàǹtí rọ̀tìrọ̀tì orí àtẹ̀, àwọn ti kú dànù sójú ọ̀nà tí wọn. Àwọn tó kùkùn Tọ́lútù olùmọ̀lá wọn. Àwọn lọ̀rọ̀ yẹn tẹnu wọn jáde yìí pé ká mi fi àti nǹkan ní ìlà mélòó ni ìjọ tí ó kéré, wọ́n làbá ti fi àtàrùn kẹfì rọ̀tà bí ìsìnlá, wọ́n á dẹ̀ sì borí àwọn ìjọ tó pọ̀ pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run.
والله مع الصابرين.
Ṣẹbẹ́yìn ní sùúrù, ẹ̀dẹ̀gbọ́rọ̀ sàmìlẹ́bí Ọlọ́run lẹ́nu pé ẹ má mú mi gbọ̀ngbọ̀n o. Ẹ̀ńtọ́ bá rí pẹ́mi òun òkú nù omi nì tó rómi tó dùn ni kọ́kẹ́ rọra gbọ́wọ́ kan mu ìsókè. Ẹ̀yin gbọ́rọ̀ sàmìlẹ́bí Ọlọ́run, ẹ ṣe sùúrù, ẹ káre. Màáyíyá Ọlọ́run sì wà pẹ̀lú gbogbo ẹni ó bá ṣe sùúrù. Wallahu ma'as sabirin. Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú àwọn ẹni tó ṣe sùúrù. Ọlọ́run walamma barazu li Jaluta wa junudihi.
ولما برزوا لجالوت وجنوده قالوا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
وانصرنا على القوم الكافرين.
وانصرنا على القوم الكافرين.
ولما برزوا لجالوت وجنوده. Ìgbà tó wá di wípé àwọn àtẹ̀lé ọba tí í ṣe Tọ́lútù tí Sàmúwìlù tó yẹ lé àwọn ọmọ Ìsìráélì lórí, ìgbà tó di wípé àwọn ènìyàn, àwọn onígbàgbọ́ òdodo tí wọ́n fèsì Jálútà, wọ́n jóná dìhì àtàwọn sọ́jà rẹ̀ tí wọ́n pọ̀.
قالوا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا.
Àwọn dẹ̀nì yìí wọ́n kéré, èyí àwọn tó wà pẹ̀lú Tọ́lútù wọ́n kéré sí àwọn ọ̀tá wọn tí wọ́n jẹ́ ashábì Jálútà, àwọn pọ̀. Wọ́n wá ẹ̀rí gẹ́gẹ́ bí ìjọba ni ẹ̀, wọ́n fẹ́ fi wọ́n, ṣùgbọ́n ìmọ̀ ní òjì ó fi wọ́n.
Tọ́wá ní Rabbana afrigh alayna sabra. Ọlọ́run o, dákun fún wa ní sùúrù látọ̀dọ̀ ẹ wá, sọ sùúrù kalẹ̀ fún wa, wa thabbit aqdamana.
وثبت أقدامنا
Torí bẹ́ẹ̀ fún wa nídùú ṣinṣin láti lè pàdé àwọn ọ̀tá yìí tòun tí wọ́n ṣe pọ̀ tó yìí.
وانصرنا على القوم الكافرين.
Má jẹ́ a lè sá, má jẹ́ akọ́lẹ̀, má jẹ́ asojo, wọ́n á rẹ̀ wá lọ́wọ́ ala al-qawmil kafirin lórí àwọn ọ̀jọ́ tí wọ́n jálá ìmóore. Ọlọ́wọ́ ní fahazamuhum bi idhnillahi wa qatala Dawudu Jalut.
فهزموه بإذن الله وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين.
Ọlọ́run ní fahazamuhum bi idhnillah. Ó wá padà di wípé Tọ́lútù àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n jẹ́ nígbàgbọ́ òdodo yẹn, wọ́n borí Jálútù àtàwọn ọmọ ogun rẹ̀, wọ́n borí wọn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ọba tó ṣe fún wọn.
وقتل داود جالوت.
Nínú àwọn ọmọ ogun tí ń bẹ lẹ́yìn Tọ́lútù níjọ́ yẹn, Dáúdù wà ńbẹ̀ alayhi salatu wassalam. Dáúdù òun ló wá padà pa Jálútà.
وآتاه الله الملك والحكمة.
Wọ́n kódà wọ́n ló fi nǹkan ìjà kí wọ́n fi pa tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọlẹ́mọ ọba bó ṣe kú nìyẹn. Tọ́lútù wọ́n ló dẹ̀ ti sàlùkáwà ní fún wípé tí ọba pa Jálútà, wọ́n fọmọbìnrin òun fún. Tí wọ́n ní ọba lọ́mọbìnrin, ọmọ ọ̀pọ̀ lè sọ pé ọba lè kéwù tó gbọ́ lábá dáadáa tó lè wá fi lábá sọ pọ̀ ọ̀fẹ́ nífàfọ̀ tí ó sì gbá kìí dà yìí, abẹ́rẹ́ pé àyìnà ńlá ọ̀ ní máa wí ikú yìí, àyìnà ńlá ń bọ̀ lọ́wọ́ wa, àwọn Ọlọ́run bẹ gbogbo àyè, ìwọ yóò ti ṣiṣẹ́ tó fẹ́ yà wò òpónú olópòdò òpónú ètò àtẹ àyìnà ńlá ń bọ̀ lọ́wọ́ wa, ọba ní bẹ gbogbo àyè, ọ̀yà lọ ṣe díẹ̀, ọ̀ tí tó fẹ́ yà wò wọ́n ti tó fẹ́ torí wọ́n gbá kìí dà kẹ̀kẹ́ yẹ ara ọ̀gbẹ́ta òyìnbó yẹn. Ẹ̀rí wọ́n ní Tọ́lútù ó dẹ̀ ti ṣe àlùkáwà ní fún Dáúdà ipe tọ́bí lè rí Jálútà pa, tọ́ba fi rí pa òun dẹ̀ sì máa fa ọmọbìnrin òun máa fa fọ́, àti wípé ìdẹ̀ra tóun ní òun dẹ̀ sì máa pín sí lájì dọ́gbandọ́gba, àti wípé bóun ṣe jọba yìí, ẹwọ nǹkan yẹn bó ṣe pọ̀ torí Jálútù yìí kẹrẹjẹgbẹ́ ni o, kẹrẹjẹgbẹ́ ni o. Ẹwọ bí kí gbọ́ ààrẹ sọ pé ẹni ọbẹ̀ bóun mú kíní wá, Abubakar Shekau tẹ́lẹ̀ wọ́n mú wá nǹkan báyìí báyìí wọ́n fa àkọ́bí Àìsà fún ààrẹ ìdíyẹ tó wọ́n sì pé dúkìá tó wọ́n rí ní asófìlà láti jọ ìwọ́n máa pín fún ẹ pé irú bẹ́ẹ̀ náà ni Tọ́lútù wọn ló ti sàlùkà fún Dáúdà tẹ́lẹ̀ yìí pé tó bá pa Jálútà òun ọ̀fà ọmọbìnrin òun fún ìdẹ̀ra ọlá tóun dẹ̀ ní tọ́jẹ́ dúkìá ayé yìí wọ́n máa pín sí lájì, àti wípé bóun ṣe jọba yìí àwọn ìjọba pàṣẹ ni. Ẹ̀rí wọ́n ló sì pé àlùkáwà níyẹn fún lọ́wọ́ á fi padà di àsìpìlẹ̀ ẹ̀hún tó fa tànẹ́bì Dáúdà fi padà dọ́ba nìyẹn. Inú àwọn ẹni tó jọba tó ṣe pé ńgbà táwọn fi ń jọba gbogbo ayé ni wọ́n ń darí, Dáúdù jẹ́ kan mẹ́. Ló fi já sí pé nínú tẹ̀ ayé ọba tó láàkú láàka tó ṣe pé ńgbà táwọn fi ń jọba gbogbo ayé lóòrùn wọ́n dé. Nàbí ilẹ̀ Dáúdù àtọmọ rẹ̀ Sùlàìmán wà mẹ́. Nírú agbára bẹ́ẹ̀ tí ò sí fáwọn Fìràún àti Namrud pé àjọba ayé o. Wọ́n ní àṣẹ́kùbọ̀ láyé ló fi padà di pé gbà títọ̀ Lúùtù kò nípò ọba tá ń bọ́ bẹ́ẹ̀, òun náà ní kíni o, Dáúdù lọ́wọ́ bẹ́ẹ̀. Ọlọ́run tó wá sí pabambari fún Nẹ́bí Dáúdù alayhi salatu wassalam, ó tún ṣe ìlànà nẹ́bí Ọlọ́run. Ọjọba lẹ́ẹ̀kan náà ó tún ṣe kíni o, ọ̀dà nẹ́bí Ọlọ́run. Ọlọ́run ọba àlékẹ́ láti wá sọ pé wa atahu Allahul mulka wal hikmata wa 'allamahu mimma yasha.
وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء.
Ọlọ́run wá fún ànábì Dáúd, Ọlọ́run fún ní alimólíkà, ipò ọba irú èyí tí Tọ́lút ti ń lò lọ yẹn, Ọlọ́run fún ànábì Dáúdà. Wálé hikimata, Ọlọ́run tó wá fún ní hikima. Hikima níbẹ̀ òun náà ní ànàbúwátà. Ó tún wá di ànábì Ọlọ́run, ọjẹ́ tàdẹ́pọ̀ mọ́tò ni ó di ànábì Ọlọ́run báadà Ṣàmùwéèlì. Ṣàmù pé Ṣàmùwéèlì òun ló fa Tọ́lútù kalẹ̀ yìí pé Ọlọ́run ní kí n fà á kalẹ̀ fún yín. Nẹ́bí láì Dáúd ọ̀dà nẹ́bí Ọlọ́run, ó tún ó di ọba irúpò Tọ́lútù, ó tún wá di ànẹ́bí Ọlọ́run lẹ́yìn Ṣàmùwéèlì. Tọ́lá níbi méjì òórùn èyí tẹ̀lé kan náà. Àyàfi tí wọ́n bá tún níwà láàyè kan náà lókun. Bí nàbí láì Ibrahim alayhi salatu wa salam àti Lut alayhi salam, a rí pé àkókò kan náà láàrin wọ́n wá, ṣùgbọ́n kì í sáàyè kan náà ni wọ́n ṣe kí ni o, òun ni wọ́n wà. So nípa bẹ́ẹ̀, Ọlọ́run ní àtàhùláhù àlùmọ́líkà, Ọlọ́run wá fà nàbì Dáúdà, Ọlọ́run fún ní àlùmọ́líkà, ó fún nípò ọba èyí tí ń bẹ lọ́wọ́ Tọ́lútù tẹ́lẹ̀. Wálé hikimata, Ọlọ́run tó wá fún ní hikimata, òun náà ní ànàbówátà, ìjà nẹ́bi lẹ́yìn Samuel.
وعلمه مما يشاء.
Ọlọ́run tó wá fún ní àwọn ìmọ̀ ẹ̀sà kan mimma yasha'u, nínú àwọn èyí tó fẹ́, bí ká nẹ́bi Dáúdù kó bẹ̀rẹ̀ ìjọsìn kókè tẹ̀lé lọ, kí gbogbo ẹyẹ tẹ̀lé lọ, ìmọ̀ nífa. Àṣé ìpínlẹ̀ kìíní yẹn ti wà lára rẹ̀, àjẹbí ẹ̀ lọ́jáde lára Sulaiman aleyhi salatu wasalam. Ọlọ́run sọ wípé wọ̀wárísà Sulaimanu Dáúdà, Sulaimanu jogún kíni, ó jogún Dáúdà. Òun náà fi ń ké sọ̀rọ̀ fáwọn ẹ̀ pé ẹ sọ pé wàrísà pé kò ní mọ̀ fún olùkóṣe ni sẹ́gbẹ́ lábájú Kùránì lọ ni òní wàrísà Sulaimanu Dáúdà, ẹgbẹ́ Sulaimanu jogún Dáúd. Ìmọ̀ yẹn ń bẹ, Ọlọ́run sáà lẹ́sàmọ̀ tipẹ́tipẹ́ kó tó di pé Suleiman dé, òun ní pé tí Dáúdù bá bẹ̀rẹ̀ ìjọsìn táwí, tòun tàwọn ẹyẹ wọn jọ sí àtòkè, gbogbo á fọ́lù ẹ̀ ní lórí kọ́ bẹ̀rẹ̀ pé òun fẹ́ ṣèjọsìn, ohun táwí yìí sì ń bẹ̀m̀bẹ̀. Òun làwọn ìdàrẹ́ yẹn máa ń ṣe dìdìrì, àwọn tó ń sápẹ́ ni wọ́n á dákẹ́ sí i kí o sì gbé sílẹ̀, kí o sì gbé sílẹ̀, kó sì gbé sókè, kí ó sì gbé sókè. Wọ́n làwọn kọrin Dáfídì àwọn ìdàrẹ́ ṣé ohun ìdàrẹ́ ohun dìdìrì fóun tó ń wí tiẹ̀ nínú náà bẹ̀rẹ̀ sí wí ikú wí. Ọlọ́run wá fà nẹ́bí Dáúdà ní allamahu mimma yasha, ó fi ìmọ̀ tó wù ó fi dá sàlẹ́sà. Ọlọ́run bá ní walawla daf'ullahi an-nasa ba'dahum bi ba'din lafasadatil ardu.
ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض.
Wọ́n ní tí ẹ bá ṣe ìdáàbòbò Ọlọ́run ọba ni tí ó dáàbòbò àwọn ọjọ́ kan pẹ̀lú àwọn míì, gẹ́gẹ́ bó ṣe dáàbòbò àwọn ọmọ Israel pẹ̀lú Tọ́lútù tọ́lọ bá wọn jà àti ìlákin tí Daud alayhi salatu wasalam tó lákin, làhálàkú àwọn Israel ọba parẹ́. Òun lọ́wọ́ bá ń sọ báyìí pé walawla daf'ullahi an-nasa ba'dahum bi ba'din, tí kì í bá ṣe.
ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع.
Ọ ní eré ìlọ́lọ́run sọ́nù àyà mi ní suratul Hajj wípé walawla daf'ullahi an-nasa ba'dahum bi ba'din, tí ẹ bá ṣe ìdáàbòbò Ọlọ́run ọba tí ń fi apá kan dáàbòbò apá kan, làhódì mọ́tò sọ̀wámí sọ́wọ́mọ̀ àtù, òun náà ní sinagogu tí àwọn Júù tí wọ́n máa ní wọ́n bíyàwó àti
لهدمت صوامع وبيع وصلوات
ààyè ìjọsìn wọn náà ni wọ́n sọ̀làwátù àti masájídù wọn ní gbogbo ẹ̀ pátá ni wọ́n bá wó. Yóò káàrò fi asmallahi kathira, ibi tá a ti ń dákọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ wọn bá wó gbogbo ẹ̀ tí ì bá sábọ̀ Ọlọ́run.
يذكر فيها اسم الله كثيرا. ولكن الله ذو فضل على العالمين.
Ṣùgbọ́n lọ́wọ́ ọba zofalin alálẹ̀ alàmì ẹ̀, Ọlọ́run ọba alájùlọ ni lórí gbogbo àgbáńlá ayé. Ẹ̀rí Ìyẹn ni wípé Ọlọ́run ọba ṣe ìdẹ̀ra fún àwọn Israel, ó ṣàánú wọn, ó ní kí apá kan máa dáàbò bo apá kan. Ọlọ́run ló ní ìdájọ́ yìí, Ọlọ́run ló ní ọgbọ́n yìí, Ọlọ́run ló ní àwíjàre yìí lórí àwọn ẹ̀dá rẹ̀ nínú gbogbo iṣẹ́ rẹ̀ àtọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn lọ́lọ́run ọba àlìkẹ́lá sọ wípé tilka ayatullahi natluha alayka bil haqqi wa innaka laminal mursalin.
تلك آيات الله نتلوها عليك بالحق.
Ọlọ́run ọba ní tilka ayatullahi, ìyẹn ni àwọn àyà Ọlọ́run ọba èyí tó ṣe wípé à ń kà fún èrè ànábì bilhaki pẹ̀lú òdodo.
وإنك لمن المرسلين.
Ìtumọ̀ rẹ̀ ní pé àwọn ìtàn yìí à ń pa fún ẹ nínú nǹkan tó ní í ṣe pẹ̀lú alámọ̀rí àwọn ẹni tá a dákọ yẹn lótìítọ́ lódodo. Láti sọ pé tí Àlùkùránì nìtàn, ẹnìkan bá bẹ̀rẹ̀ ìtàn rádaràda ní ànídá lóhùn o. Ìtàn Àlùkùránì òun nìtàn pẹ̀lú òdodo bó ṣe rí gangan la ṣe ń sọ fún ẹ. Ẹ̀rí òdodo bẹ̀gẹ́ là ń sọ fún ọ. Ohun tí ń bẹ lọ́wọ́ à ń ṣàlàyé ohun tó jẹ́ pàápàá ohun tí ń bẹ lọ́wọ́ àwọn bàkàtàbíà, àwọn tó fún tíra, ohun tó jódodo tó ṣe wípé àwọn àfáà tí wọ́n jọmọ Israel wọ́n nímọ̀ nípa ẹ̀ pé òtítọ́ nì. Wa innaka laminal mursalin, dádájọ́ rẹ̀ ànábì ọwà nínú àwọn ọ̀rẹ́ ń ṣe Ọlọ́run ọba tí ò látakò. Ọlọ́wà ní tilka rusulu faddalna ba'dahum ala ba'din.
تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله.
Ọlọ́run ní àwọn ọ̀rẹ́ ń ṣẹ̀yẹ nìyẹn tó ṣe wípé a fún apá kan lọ́lá lórí apá kan, a fún apá kan ní àjùlọ lórí apá kan. Minhum man kallama Allah, ọwà nù wọn ẹni tọ́lọ́run ọba bá sọ̀rọ̀.
ورفع بعضهم درجات.
Ọlọ́run bá sì ní kí apá kan kí ó ga nípò. Wọ́n ní ẹ̀rọ Ọlọ́run tọ́lọ́run sọ pé a ní walaqad faddalna ba'da nabiyyina ala ba'din wa atayna Dawuda zabura.
ولقد فضلنا بعض النبيين على بعض وآتينا داود زبورا.
Ọlọ́run ní pàpà a ti fún apá kan àwọn ànábì ní àjùlọ lórí apá kan, kódà afún Dàwúdù afún ní Zabur. Wọ́n jẹ́ àbìtàn. A fún apá kan àwọn ànábì ní àjùlọ lórí apá kan, àwa fún Dàwúdù ní Zabur. Wọ́n ní tilka rusulu, àní àwọn ọ̀rẹ́ ń sẹ̀yẹ̀ nìyẹn.
فضلنا بعضهم على بعض منهم من كلم الله.
A ní a fún apá kan ní àjùlọ lórí apá kan, ń bẹnu wọn man kallama Allah, ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀.
ورفع بعضهم.
Ànábì Mùsá Ọlọ́run bá sọ̀rọ̀ ní wí kí n gbọ́. Ẹ̀rí àgbẹ̀dọ̀ jíyẹn rẹ̀ irú ọ̀rọ̀ tọ́lọ́run bá lẹ́tọ́ sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run bá òun náà sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni Adam Ọlọ́run bá sọ̀rọ̀. Bó ṣe wá nù hadith al-Marwi tó lálàáfíà nù hadith Ibn Hibban látọ̀dọ̀ Abi Zar radiyallahu anhu, wọn rafa ba'dahum darajatin, wọ́n ní bó ṣe ní lẹ́nu hadith al-Isra'i nígbà tí ànábì ráwọn ànábì Ọlọ́run láwọn sánmẹ̀ dípò wọn sì mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n tó máa sọ yìí pé bóun láti fẹ́ páyà yìí papọ̀ mọ́ hadithi tó rin lẹ́nu Sahihain, tó rin lẹ́nu Sahihain.
عن أبي هريرة رضي الله عنه قال: استب رجل من المسلمين ورجل من اليهود، فقال اليهودي في قسم يقسمه: لا والذي صفى موسى على العالمين. فرفع المسلم يده فلطم بها وجه اليهودي، فقال: أي خبيث وعلى محمد صلى الله عليه وسلم. فجاء اليهودي إلى النبي صلى الله عليه وسلم فاشتكى على المسلم.
Ẹ̀rí wọ́n ní tó áyà yìí nìyí, bóun láti fẹ́ papọ̀ mọ́ hadithi tó rinlẹ̀ nínú Sahihain látọ̀dọ̀ Abi Hurairah Wọ́n ní arákùnrin kan náà àwọn mùsùlùmí wọ́n ń búra wọn àtẹnìkan náà àwọn Yahudi. Al-Yahudi Júù yẹn wọ́n lọ wá sọ fi kọ́sámín yọkùsímùhù nínú búra kan tí fi ń búra ń jọ yẹn. Ilá walladhi istafa Musa ala al-alamin. Ẹ gbọ́ mi bí mo fẹ́ni tó dà nẹ́bì Musa sàlẹ́sà lórí gbogbo ayé búra. Wọ́n ní mùsùlùmí gbọ́ bẹ́ẹ̀ báyìí bó ṣe gbọ́wọ́ òkè nìyẹn, ọba gbá Júù yẹn létí. Faqal, Júù yẹn wá sọ pé ay khabith, àbí ká bẹ̀rẹ̀ pé ayyu khabith, ìbàjẹ́ wo ló wà nínú ohun tó ń sọ? Wa ala Muhammadin, ha nípa ní sọ̀sọ́lá pẹ̀lú ohun tó ń sọ yẹn. Wọ́n ní fajaa ní Yahudi ila nabi, Yahudi bá lọ bá ní sọ̀sọ́lá, ọwọ́ akégbàjarè mùsùlùmí yẹn fún pé ọwá ohun tó ṣe ni.
فقال رسول الله صلى الله عليه وسلم: لا تفضلوني على الأنبياء،
Òjíṣẹ́ Ọlọ́run wá sọ báyìí pé ẹ̀mí fún mi lọ́lá jù lórí àwọn ànẹ́bí Ọlọ́run o.
فإن الناس يصعقون يوم القيامة،
Tọ́lá àwọn èèyàn wọ́n kú o níjọ́ gbẹ̀ngàn àlùkìyámà. Tí wọ́n bá ní ẹ kú báyìí, gbogbo àwọn èèyàn kàn máa kú ni.
فأكون أول من يفيق،
Èmi ni màá já kọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ dìde tí ó tají níbi ikú níjọ́ ni.
فأجد موسى باطشا بقائمة العرش،
Ìgbà tí ń bá tají dìde báyìí, màá fẹ́ rà nẹ́bì Musa alayhi salatu wassalam tí ó gba ẹsẹ̀ kan múnú àlẹ́ àrísù.
فلا أدري أفاق قبلي أم جوزية.
Àmójúzíà lè sọ ẹ̀ka délẹ̀.
نعم، بساقة الطور.
Mi wá ní mọ̀, mi lè mọ̀, kò tí ẹ̀ yé mi. Sí ànábì Musa ti jí ṣáájú mi ni àbí wọ́n sẹ́ lẹ́sẹ̀ irú dídákù jèló tí wọ́n ti dákú bí òkè túrì nígbà wọ́n sọ pé àwọn fẹ́ rọ́lọ́hùn.
فلا تفضلوني على الأنبياء.
Òjíṣẹ́ Ọlọ́run nítorí bẹ́ẹ̀ ẹ ṣọ́ra yín o.
وفي رواية: لا تفضلوا بين الأنبياء.
Ẹ ṣọ́ra yín o. Ẹ̀mí fún mi lọ́lá jù lọ lórí àwọn ànábì Ọlọ́run o. Ẹ sì má sọ pé mo lọ́lá jù láàrin àwọn ànábì Ọlọ́run. Wọ́n níbò láti wá ṣe pẹ̀lú àdéhìí yìí. Àtọ̀rọ̀ tọ́lọ́run ọba ti sọ wípé tílíkà rosolo faddalna ba'dahum ala ba'dhin.
تلك الرسل تلك الرسل فضلنا بعضهم على بعض،
Wípé àwọn ọ̀rẹ́ ń sẹ̀yẹ nìyẹn tó ṣe wípé a fún apá kan lọ́lá àjùlọ lórí apá kan, minhum man kallama Allah, ń bẹ́nu wọn ẹni tọ́lọ́run ọba bá sọ̀rọ̀.
منهم من كلم الله ورفع بعضهم درجات،
Ọjọ́ sì wá nú wọn ẹni tó ṣe wípé Ọlọ́run ṣe àgbéga rẹ̀ ní rank, wọ́n lè sìn lórí rẹ̀ nígbà tá ànẹ́bí tó tún sọ tó ní ẹ má fún mi lájú lórí àwọn ànẹ́bí Ọlọ́run. Èsì lórí ẹ̀ òun ni pé kíkọ̀ tí ń kọ̀ yìí nírú ìṣesí yìí. Nígbà wọn gbẹ́jọ́ lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n ní wa anna maqama tafdil laysa ilaykum wa innama huwa ila Allah. Wọ́n ní ohun tí ànẹ́bí fẹ́ máa sọ ń bẹ̀ yẹn ni wípé ìgbọ́lá fún ànẹ́bí kan lórí ànẹ́bí kan kò sí lọ́rùn ẹ̀yin àlè ó mọ̀ o. Ọ̀dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀darí ayé yìí sí òun lọ́mọ ẹni ọlọ́lá jùlọ láàrin àwọn ànẹ́bí rẹ̀. Ọ̀rọ̀ yìí ò clear rárá. Lótìtọ́ Ọlọ́run sọ wípé a fún apá kan lájùlọ lórí apá kan, ẹ wá rí ọlá yẹn kì í sàwá láyẹjú ẹ̀. Ọlọ́run ni á darí ọ̀rọ̀ yẹn sí. Wa alaykumul inqiyad, tí yín ní kẹ́yìn kẹ́ fọ́lọ́ ohun tá nẹ́bí Ọlọ́run bá mú wá, kẹ́ sì gbà síbẹ̀, kẹ́ tó wá nígbàgbọ́ sí. Ọlọ́run ní tilka rusulu,
تلك الرسل فضلنا بعضهم على بعض،
àwọn ìránṣẹ́ yẹn nìyẹn tó ṣe wípé a fún apá kan ní àjùlọ lórí apá kan.
منهم من كلم الله
Ọwọ́ àánú wọn ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀ bí ànábì Musa àtànábì Muhammad àti Adam alayhi salatu wassalam.
ورفع بعضهم درجات،
Ọlọ́run sì tún gbé ipò apá kẹga nínú wọn.
وآتينا عيسى ابن مريم البينات
Àti pé a tún wá fún Ànábì Isa ọmọ Maryam àfúnní albayyinati, àwọn àlàyé, àwọn ìtọ́ka gbé tán tí ń tọ́ka pé òdodo ni ohun tí ó wá mú fún àwọn ọmọ Israel, pé àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá, ẹrú Ọlọ́run sì lànàbì Ìsá, òjíṣẹ́ Ọlọ́run ọba ni.
وأيدناه بروح القدس.
Bákan náà tún wá kó Ànábì Ìsá lápá Bí ruhil qudusi, pẹ̀lú ẹ̀mí mímọ́ tí í ṣe Jibril alayhi salam, àfikún lápá àfikún lágbára.
ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات.
Ọlọ́run ní tóun bá fẹ́ ni, tọ́lọ́run bá fẹ́ ni, mọ̀kítàtà alladhina min ba'dihim min ba'di ma ja'atuhumul bayyinat. Wọn ò ní fìjà pẹ́ta àwọn tó wá lẹ́yìn àwọn ìránṣẹ́ yẹn lẹ́yìn ìgbà tálàyé tí wá bá wọn ò tún ní máa ṣàríyànjiyàn mọ́.
ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر.
Ṣùgbọ́n wọ́n ṣe ìyapa ẹnu, ó yẹ kó dúró sórí òdodo, wọn ò dúró sórí ẹ̀. Faminhum man aman, ó wà nínú wọn ẹni tó nígbàgbọ́ sọ́lọ́run, ó wà nínú wọn ẹni tó ṣàì nígbàgbọ́ sọ́lọ́run.
ولو شاء الله ما اقتتلوا.
Àní tọ́lọ́run bá fẹ́ ni wọn ò ní yé máa jà, wọn ò ní máa jìjà tí wọ́n ń jà yẹn. Ọlọ́run ò fẹ́ kí wọ́n má jà ni wọ́n ṣe ń jà.
ولكن الله يفعل ما يريد.
Ṣùgbọ́n lọ́wọ́ ọba ní máa ń ṣe ohun tó bá fẹ́ ni. Sọ níbí yìí ni a sùn ní ẹ̀ní pẹ̀lú àánú Ọlọ́run fún tafsiri ti ọdún ni. A sì tún máa tẹ̀síwájú ní ẹ̀yìn Ramadan ní gbogbo jùmọ̀ tí ó bá kẹ́yìn nínú oṣù òkè, insha Allah Rahman. Ká má gbàgbé, a sọ pé ìjókòó wa àti gbé wá bì níwẹ̀ àti jùmọ̀ àti tí ń bọ̀ yìí, kí a máa bá asri tó ti pàjọ kí asri sódà tí a lè tètè parí tí a fi máa lọ sí àyè wa ní ìgboro. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run tó mú wa rí ìbẹ̀rẹ̀ Ramadan, tó mú wa rí ìparí rẹ̀, ìwọ̀nba tó kù tí a fi kó sínú ọdún gẹ̀rẹ̀ tí máa ń yẹ, ọlọ́dà fún máa jọ yẹ mọ́ wa lọ́wọ́. Àwọn abẹ́ Ọlọ́run ọba àlekọ́lá, gbogbo ìjọsìn tí Ọlọ́run ní kí ó rọrùn fún wa ní Ramadan nínú siyam, bí àwẹ̀ tá a gbà ní, wal qiyam, àti nẹ́fìlà tá a yàn ní, àti sádàkà tá a ṣe ní, ọlọ́dà fún gba lẹ́yìn fún wa o. Ọlọ́run ọkàn lè yẹn ó ṣe tí ò ní ṣe ní ìmọ̀ wọ́n ṣe lè lásìkò fún wa o. A nígbàgbọ́ yìí pé bí yẹn bá sì tún pẹ́ lórí ẹ̀sìn Ọlọ́run, èyí tó súnmọ́ òun ni pé kúndìẹ̀ kúndẹ ìyẹn lè ṣàtúnṣe ẹ̀ dáadáa tí èèyàn ọ̀dẹ̀ tí ì ṣe èèyàn tún lè ṣe. Ọlọ́run dákun jẹ́ apẹ́ lórí ẹ̀sìn yìí o, tó sì jẹ́ ká ní àlàáfíà. Gbogbo àwọn tí ò wá gbádùn tí wọ́n jẹ́ mùsùlùmí òdodo, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n gbádùn, kí wọ́n lálàáfíà. Bùkátà nìkan tí wọ́n dákun jẹ́ ojú ya. Dúkìá wa Ọlọ́run jẹ́ ọ̀pọ̀, ọmọ wa Ọlọ́run dákun jẹ́ ọ̀pọ̀. Báyọ̀ káwọn nǹkan yìí ṣe wá pọ̀ tó, Ọlọ́run dákun jẹ́ kó ṣe fún wa. Ọlọ́run má fi ayé yìí má fi dà wá láàmú o. Bóyá èdè Nàìjíríà ṣe wá rí tó polúkú musu yìí, Ọlọ́run dákun bá nìyẹn o. Ọlọ́run bá nìyẹn, bá ní ṣàtúnṣe rẹ̀. Wọ́n Ọlọ́run ọba lọ́ba alátúnṣe o. Ọlọ́run táwọn aláṣẹ wa ṣe, táwọn náà ṣe, tó gbogbo wa ṣe lápapọ̀. Bí Nàìjíríà ṣe dojú rí, Ọlọ́run dákun bá ní tó o. Ọlọ́run dákun bá ní tó o. Àwa ń bẹ Ọlọ́run bá máa fi sọ̀rọ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Bóyá wà ń lé ní àbá wà lájọ́, Ọlọ́run máa dáàbò ẹ̀bùn wa. À ń bẹ Ọlọ́run bá subhanahu wa ta'ala, àwọn tó kú sínú ẹ̀sìn náà dákun bá ní forí jì wọn. Àwa náà gbogbo ìgbà yóò tá a bá jáde láyé, Ọlọ́run dákun máa já máa padà sí ibú. Tó a fi àyè lẹ̀ fún ìbéèrè tó fún ìwọ̀nba àsìkò.